Owó ti tẹ́lẹ̀ ó sì pọ̀ ń ta ju àwọn new money tí wọ́n kó síta lọ.
I've been outside looking for money for a complete 4 hours. I could not 20,000 naira.
Ọjọ́ 10 yẹn, ṣé ká da ikùn délé di ọjọ́ 10 yẹn?
A sì ń gbà nígbà tí ò sí tá a fẹ́ ṣe sí.
A ṣáà máa jẹun alọ́mọ ńlé.
Ẹ bá ní wá lára tẹ́lẹ̀, arápadà ní kẹ́yìn ayé rẹ̀ ni.
Ọjọ́ 10 tẹ́ ẹ fi kún owó wa tẹ́ ní ká lọ save sí báǹkì àrígbà, owó tẹ́ gbà lọ́wọ́ tẹ́ lọ dọ́gbọ́n kó pamọ́ sí báǹkì àrígbà.
Ká máa jẹun ni. Ọjọ́ 10 yẹn, ṣé ká da ikùn délé di ọjọ́ 10 yẹn? Irú owó tó ní ká kó lọ sí báǹkì yẹn tó ní wọ́n fi ọjọ́ 10 kún, bá ṣe dé báǹkì lẹ́nìí, ó yẹ kán lè fún wa ní owó láti rí owó fi, láti rí owó ná, láti rí owó fi ṣe gbogbo ẹ̀. Ká ní pé wọn ò lè fún wa ní old money, ẹni tó bá fẹ́ gba bíi 20,000, kó fún wa ní ₦10,000 tó jẹ́ old money nínú ẹ̀. Adé báǹkì nísìnyí, àròwó gbà ṣe kankan, àjókòó àwọn ojú Ọlọ́run ni. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan fara ní wa. Ọjọ́ 10 tó fi kún yẹn kò jọmọ́ nǹkan, kò nítumọ̀ kankan, kò ní ìtumọ̀ kankan. Ọjọ́ 10 tó fi kún yẹn, ó yẹ kó lè sanwó jáde. Kò yẹ kó yẹ pé deposit nìkan ló máa gbà. Ó yẹ kó lè máa fún wa ní withdraw. Wọn fún wa ní withdraw, wọn ṣe kankan fún wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Káwọn ìjọba wa jọ o, kó ṣàánú fún wa o.
Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan mà.
Ẹ má sì ní wá lára nílùú, ẹ má wulẹ̀ gbé kí sí lẹ́nu, wọ́n ti ń bò mí already. Ẹ bá ní wá lára tẹ́lẹ̀, arápadà ní kẹ́yìn ayé rẹ̀ ni. N ò ròjọbọ ọ̀run bẹ́ẹ̀ ni ẹ̀wẹ̀ kò sọ̀rọ̀ mọ́, ọ̀rọ̀ ti sọ́ra rẹ̀.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Èmi ni Fausat.
Ó dà mà. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ lè sọ fún wa nípa ọ̀rọ̀ owó tuntun tí àwọn ìjọba ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde yìí? Ipa wo ló ní lórí káràkátà yín tẹ̀ ń ṣe?
Ó nípa tó pọ̀, ṣùgbọ́n àrówó tuntun ń ta kò sí rárá. Kò sí ₦200, kò sí ₦500, 1,000 gan ìkọ̀ọ̀kan náà mú wá.
Ẹ báwo lẹ ṣe wá ń ṣe pẹ̀lú ọjà yín tẹ̀ ń tà? Ṣé ẹ ṣì ń gba owó títẹ́lẹ̀ yìí?
A sì ń gbà nígbà tí ò sí tá a fẹ́ ṣe sí.
Ẹ ìjọba, a gbọ́ pé ìjọba ti fi ọjọ́ 10 kún ọjọ́ tó fún wa láti fi ná owó yìí. Kí lẹ̀yin rí sí ọjọ́ 10 tó fi kún yìí? Ẹ lérò pé ó máa tó láti?
Kò lè tó. Owó tó pọ̀, ó yóò pọ̀ ju ohun tí wọ́n kó síta lọ. Owó ti tẹ́lẹ̀ ó sì pọ̀ ń ta ju àwọn new money tí wọ́n kó síta lọ. Ọjọ́ tí wọ́n fi kún yẹn ó kéré, kò lè kúrò ńlẹ̀ bọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá fi bí 10 days kún tí wọ́n lẹ́yìn tán fi kún yìí, so àwọn tó ti wà ńlẹ̀, wọ́n á fún un pé ẹni tó bá ti ní lọ́wọ́ kó máa kó síta, kó má kó sílé mọ́. Ìyẹn ló fi lè kúrò ńlẹ̀. If not so, gbogbo àwọn bank tán ni wọ́n ṣiṣẹ́ pé wọ́n sówó ńbẹ̀ yẹn, kán máa kówó síbẹ̀, ìyẹn náà fi lè kásẹ̀ ńlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n if not so, wọ́n ní kówó yẹn sí, wọ́n ní kó kúrò ní, kò ní kúrò ńlẹ̀ bọ̀.
Ẹ sọ tẹ́lẹ̀ ń sìn pé ẹ̀yin ṣì ń gba owó títẹ́lẹ̀ yìí. Ẹ ńgbà tẹ̀ ń kó lọ bank, ṣé wọn ò fún yín lówó tuntun?
Wọn àkówó tuntun fún wa, kò wọn àrówó gbà. Àwọn kan tiẹ̀ sọ ní ìsìn pé wọ́n rówó gbà ń bank.
Ẹ jọ̀ọ́, kí ni ẹ lérò pé ó jẹ́ ọ̀nà àbáyọ báyìí fún àwọn ìjọba?
Tó jọ́ náà àbáyọ ni pé kán kówó tuntun síta tán bá fẹ́ kó lè kúrò ńlẹ̀.
Orúkọ mi ni Túndé.
Túndé lẹ̀ ń jẹ, ìyẹn náà wà, ìyẹn náà wà. Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ owó tuntun tó wà ń ta yìí, àti pé ipa wo ló ti kó lórí ọjà káràkátà yín báyìí?
Ah, kò sọ́jà torí pé owó yẹn ò circulate, so kò jẹ́ kọjá move.
Ṣé ẹ̀yin ṣì ń gbowó títẹ́lẹ̀ yìí?
Ah, a máa gbà wá ìta ṣe ní gbàgbà pé àrí ní wọ́n ń ta níwọ̀n yẹn ò pọ̀ náà. A máa gbà náà, ṣé máa kọ́ máa fẹ́ kán ọjà kan fẹ́ kan máa lọ ni? Kò possible náà. A ṣá máa jẹun, alọ́mọ ńlé, alọ́kọ ńlé, a dẹ̀ máa sanwó school àwọn ọmọ. So bàtà kápẹ́ owó yẹn ó circulate sí, a máa nà ọmọ àbọ̀ owó yẹn ò circulate, owó yẹn ò pọ̀ ń ta. So ó dùn yẹn ló pọ̀ ń ta. Nísìnyí a lọ báǹkì láàárọ̀ yìí sìn, wọn ò fún wa nínú wọn, ó dùn ọ̀nà tún fún lé ọ̀nà fi lé wa lọ́wọ́, wọ́n tún kó fún wa. So báyìí ń lọ báǹkì, wọn ò tún fún wa lówó gidi gan. Báǹkì 50, 100 náà fún wa pé wọ́n ní tábà gbà ká fi dẹ́ ká máa lọ.
50, 100 yẹn, ṣé tuntun ni àbí ti tẹ́lẹ̀?
Ti tẹ́lẹ̀ náà, wọ́n change òun, wọ́n change òun náà. Wọ́n change 200, 1,500. Ẹ̀wọ̀n nǹkan tó change nìyẹn. Àmọ́ rọ́bà 200 yẹn gan ló wá scarce jù.
Àti àárín 1,000 àti àṣìbọ̀ ongolongola tí ẹ̀ fògùn rí. Àná ń ṣe èèyàn kan àjọ̀lọ́ mi lánàá, ọjà 600, máa fún ní 400, ó fún mi ní new note 1,000, ebi máa fún ní 400, ó jẹ́ kí fóònù 200 tuntun yẹn. Mo dẹ̀ ní mi ò ní, mo ti fẹ́ rí i, ó dẹ̀ kọjá ló dẹ̀ lọ, ẹ ó dẹ̀ lọ.
Ẹ kí wàá ní èrò tẹ́ gbà ń pé kí nìkan tẹ́ ẹ lérò pa lè ṣe, kí ni ìjọba lè ṣe fún wa láti fi rọ̀ wá lọ́rùn pẹ̀lú ọ̀rọ̀ yìí?
Nǹkan tẹ́mi ṣe sí ni wípé ọ̀rọ̀ yìí ó wá láti bank, tó bá fún wa di time díẹ̀ sí, so bóyá bí okay, wọ́n náà tún di next month on the 10, right? But now tó bá fún wa ní bá dé báǹkì sí, owó yẹn kan fún wa di bóyá on the 5 ìyẹn ó dùn wọ̀n yẹn ká náà jáde. Tó bá wá di on the 7, on the 6, kọ́ máa fún wa mọ́. Tó bá ti ń kó wọ́n sí báǹkì, kọ́ máa fún wa ní note, so ó máa ráyè circulate, but náà kò circulate náà kan fetí gẹ́ lómi gan wọn ti fojú rí lókè sí wọn gbà mọ́ nílùú òkè. Ọ̀dọ̀ wa ń sin ní àdúgbò gbà mọ́ lójoojú lójoojú níbi àwọn ọ̀gbà mọ́. Àná sí ọmọ mi ó kóra nǹkan lọ́wọ́ lánàá, wọn làwọn ò fẹ́ òdùn wọn yẹn ní wọn làwọn fẹ́. Mo ti fẹ́ rí ní wọn, á dẹ̀ máa jẹun.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Fatima Sulaimon.
Ẹ kú ọrọ̀ ajé náà.
Ohun tí mo rí ń bẹ̀ pé kò tí ì pọ̀ ń ta, kíjọba kọjọ kọ́ bá kó wà ń ta, torí ẹlòmíì gan ò tajà lẹ́nu torí owó ẹ̀kọ́ sípò àwọn ò ní gbà. Owó ti tẹ́lẹ̀ ó jẹ́ ó sì pọ̀, gbogbo tá a náà ní lọ́wọ́ a lọ save ẹ̀, ààrẹ owó tuntun gbà nínú ATM kán bá forí owó tuntun sí báǹkì. Ohun tí a fẹ́ nìyẹn.
Ṣé ó nípa kankan lórí ọjà yín? Ṣé báwo ni, ṣé ọjà ò yá bíi ti tẹ́lẹ̀ àbí?
Ọjà ò yá bíi ti tẹ́lẹ̀ torí ẹlòmíì máa ní òun ò fowó old money, pé tẹ́ bá ti ní owó tuntun òun ò ní gbà. Ẹlòmíì máa gbọ́jà lẹ̀, àwọn ẹlòmíì gan ò wá sọ́jà nítorí owó old money yẹn. Kọ́ bá da owó tuntun síta kọ́ra ajé kó lè tún máa yá dáadáa.
It's not about liking the new money. It is not even outside. So there's nothing to like about. It's not outside. Where is the money? I've been outside looking for money for a complete 4 hours. I could not 20,000 naira. Before of new note. Yeah.
That's wey you get na new note?
New note.
So
Not my business. It's not enough. What we do with 20,000? Me, I run with 500,000 every day. I'm having 20,000 with me. So
like that e don affect your business?
It's affecting my business seriously.
You still dey collect the new money, the old money?
Both old and new, I collect anyone. Because even the new one we cannot see. So if I see new one, I will collect.
But your charges don increase now based on say new notes now.
So I've increased my charges so based on this new note. I don't 200.
You dey collect for 5,000 now?
But I'm not great. It's not about 10 naira before. I'm collecting 200 now.
As you dey collect 200, you dey give them new notes, abi?
I'm mixing both new and old. Because the new note is not much. I'm mixing the both.
As they don give us 10 days more now to take arrange ourselves for this new money, you think say e dey enough?
No, but even banks sef, they are not, banks are not organized on their own sef. So that 10 days sef, very, very limited. It's limited time. But there's no money even in the bank. So what are they saying? Maybe that 10 days for them to arrange themselves. But it's affecting us big time.
So House of Rep now, dem dey drag say na 6 months they wan make dem add. Shey you feel say that 6 months e too much abi how far abi e dey?
Okay, it's okay, but normally the policy, when they want to change money, when the old money enter bank, it doesn't come outside again. Then new money will come outside. Then new money circulate before ending the old one. That is me. So that is okay.
So wetin dey talk now be say make dem let the old money go out first, make the new one circulate before they go change am. Jọ̀ọ́ mà, kí lorúkọ yín mà?
Arábìnrin Adéyìn Adégòkè.
Ẹ ṣeun mà. Ẹ jọ̀ọ́, ṣé lè sọ iṣẹ́ tẹ̀ ń ṣe fún wa?
Mo ń tajà ni.
Ta ẹ̀hẹ̀n, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ tó jẹ́ pé ọjà lẹ́ ń tà. Nípa ọ̀rọ̀ owó tuntun yìí, mo fẹ́ bi yín mà pé gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ẹ káràkátà lẹ́ ń ṣe, ǹjẹ́ owó tuntun yìí ṣó rọ̀ yín lọ́rùn àbí kí lẹ rí sí?
Àti ẹ̀ tí ì rí, àti rí gbà. A lọ báǹkì, a tò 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 tò. Nígbà kan mú àwọn báǹkì wọ́n á ní ká wá gbà nínú ilé, old la tún máa rí gbà. A ní rí tuntun. ATM, POS, owó old la tún máa rí gbà. Àjọ lọ party, wọ́n kó bale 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 owó tuntun, wọ́n kó dání níbẹ̀. Níbo náà ti rí? Táwa àwọn aráàlú, owó Nàìjíríà wa, owó ìlú wa, táwọn ò rí ná. Kò dáa, wọ́n fìyà ń jẹ ọmọ Nàìjíríà. Kọ́lọ́n kó gbà wá lọ́wọ́ wọn.
Àmín mà. Mummy, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń tajà yìí, àwọn tó ń ná fún yín, ṣe ṣì ń gbà lọ́wọ́ wọn?
A ṣì ń gbà á, kí la fẹ́ ṣe ń gbà tí a ṣáà máa jẹun. A máa jẹun.
Ẹ jọ̀ọ́, kí ni ìyànjú tẹ́ lè gbà, bóyá àwọn èèyàn àti ìjọba ń pé ọ̀nà owó la lè gbé gbà tó fi lè rọ̀ wá lọ́rùn?
Ọlọ́run kó ìjọba kó dẹ̀ wá lára because eléyìí ti le jù, kò dáa rárá. Kán túbọ̀ jẹ́ kí owó tuntun yẹn kán wé àwọn èèyàn Àwọn ìjọba bí àwọn army kankan kán dà wọ́n sí àwọn banks yẹn, kán máa kó owó tuntun jáde. Wọ́n kàn kó dání, wọ́n fi ṣe business nínú ilé wọn, nínú báǹkì wọn ni. Àwọn army kan kọ́ wọ ọbẹ̀ lọ, kán kó owó tuntun jáde nínú ATM ká máa rí gbà, kán máa kó old, kán máa kó wọlé, káwọn tuntun máa jáde. Wọ́n fi àjọ ọmọ Nàìjíríà púpọ̀ jù, k'Ọlọ́run kó ràn wá lọ́wọ́ sí.
Àmín mà. Mummy, ẹ jọ̀ọ́, ọjọ́ 10 tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún wa, ṣé ẹ lérò pé ó tó láti fi lè rí pé owó tuntun?
Ọdún kan kún, á sì máa lọ bẹ́ẹ̀ ni. Ìdí ni pé kán ṣe é ní kíákíá, ìyẹn ni kókó. Kán fọdún ọdún kan kún, bó ṣe máa lọ nìyẹn.
Ẹ ṣé gan mà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.